Àyìndé mòde o.
Àyìndé mòde.
David Àyìndé mòde o.
Àyìndé mòde.
Kádé Promotion ló pè mí kí n máa bọ̀.
Ẹni bá pè ní là máa jẹ́ ẹsẹ̀ mọ́ o.
David Àyìndé mòde o.
Àyìndé mòde.
David Àyìndé mòde o.
Àyìndé mòde.
Kádé Promotion ló pè mí kí n máa bọ̀.
Ẹni bá pè ní là máa jẹ́ ẹsẹ̀ mọ́ o.
Ọ̀sán bẹ́ẹ̀bù ni mi Aláyìndé sẹ̀rí pé mo pẹ́ kí n tó dé. Mo dé mo wá dà kan hìndé gbẹ̀gbọ̀n.
Mo fọlọ́ ń búra yà sí ẹ ò lè dá mi dúró.
Ọ̀sán bẹ́ẹ̀bù ni mi Aláyìndé sẹ̀rí pé mo pẹ́ kí n tó dé. Mo dé mo wá dà kan hìndé gbẹ̀gbọ̀n.
Mo fọlọ́ ń búra yà sí ẹ ò lè dá mi dúró.
Orí Ọlọ́run ọba láyé mi unstoppable ni. Iṣẹ́ Olúwa láyé mi unstoppable ni o. Àánú Ọlọ́run lórí mi unstoppable ni. Torí tọ́lọ́run ọba bá dé sínú ayé ẹ̀dá mo ló ti dé nìyẹn, kò sí téèyàn kan lè ṣe sí i. Ṣé wàá rí i pé mi iná ọkọ̀ o, Ọlọ́run ni. Bí mo ṣe ń dá gọjọgọjọ, Ọlọ́run ni. Bí mo ṣe ń kọrin tí mo ń lùlù yìí, Ọlọ́run ni. Èèyàn máa kọ́ Aláyìndé,
Ọlọ́run ló gbogbo fún mi.
Bọ̀dá alágídí ṣẹ̀ sí rí, Ọlọ́run ni. Àǹtí aláròkà ṣẹ̀ sí rí, Ọlọ́run ni. Èèyàn máa kọ́ Aláyìndé,
Ọlọ́run ló gbogbo fún mi.
Èèyàn máa kọ́ Aláyìndé, Ọlọ́run ló gbogbo fún mi.
Èèyàn máa kọ́ Aláyìndé, Ọlọ́run ló gbogbo fún mi.
Orí wọn nílẹ̀ kó tó fún Dáfídì ṣe.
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 Ẹ̀dá ẹ máa hùwà bí ẹni pọ́lọ́hún mi ò gbọ́n. Ẹ̀dá kẹjẹkẹ yé sọ̀rọ̀ bí Elédùmarè mọ́. Kò sí kọrẹ́sàn nínú iṣẹ́ Olúwa mi. Ọlọ́wọ́n bá rí wọn nílẹ̀ kó tó fún Dáfídì ṣe. Orí wọn nílẹ̀ kó tó fún Dáfídì ṣe.
Orí wọn nílẹ̀ kó tó fún Dáfídì ṣe.
Tàbárẹ̀ ní tí ó gbọ́ tó ṣàgídí tó fẹ́ túṣẹ́ Ọlọ́run wò. Tó bá gúnyán láyé ọ̀run ni yóò ti gbọ́ bẹ́ẹ̀.
Ohun ojú wa lójú ń rí.
Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló pa rẹ̀. Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló pa rẹ̀. Níbi tó gbé rojọ́ kiri làró kiri ti pa.
Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló pa rẹ̀. Èmi kọ́ mo pa o, ọ̀tá mi ló pa rẹ̀. Níbi tó gbé rojọ́ kiri làró kiri ti pa.
Ọmọ bá gbaná ló yọ lókè yìí ẹ sáré wá.
Kí ẹ wá wò ó kó tó lọ.
Ọmọ bá gbaná Ọláyínká ọkọ̀ Fọláṣadé bẹbí ọkọ̀ tá Ṣáńdì sùsì mi Àfọláṣadé o. Àgbàna bàbá Ṣẹ́gun owó bàbá Yétúndé bàbá Mary mi aláṣẹ Kadesh Promotion promoter mi Àyìndé New Jersey ṣálọ́mọ wa ò tó gbé pawó wá sílé l'Amẹ́ríkà o. Aláṣẹ Kadesh Farm, Kadesh Farm tó ń bẹ ní Delaware, Delaware l'Amẹ́ríkà ò máa ní Fọlá ṣe. Aláṣẹ Kadesh Properties ìyẹn nílùú Jersey o, Kadesh Properties. Aláṣẹ Kadesh Auto, òyìnbó onímọ́tò ní Nàìjíríà. Ajáwó gbá mọ́lọ́jà máa ta o, ọjà máa ta o. Agbana ló ra mọ́tò tuntun Range Rover 2021. Ọmọọba agbana mọ́tò yìí ò ní dànù lọ́lẹ̀ Elédùmarè ò lọ́lọ́ lọ́hùn ọba. Àràkún ló mára o, àràkún ló mára o.
Ọmọ bá gbaná ló yọ lókè yìí, ẹ sáré wá.
Kí ẹ wá wò ó kó tó lọ.
Àyìndé David mi o, mi ò gbàgbé Prince Adédèjì mi ò lórí ire. Adédèjì ọmọ tagbana, babaláyé enuwa ọmọ Adédèjì o. Director of Cadet Prince Adédèjì, kò kí ẹ kí ẹ o, ọmọ bàtà gbaná mi o. Àyìndé ọmọ tó bọ̀ láhàn mi o, ẹ tún bá mi kí ẹ ṣe mi ọkọ ìyàwó. Congratulations, mo kí ẹ kú oríire àṣeyàwó ẹ. Ẹ̀yin ìyàwó ní mẹ́ni lọ́lọ́lọ́ ń wọ̀n pa o. Ọjà tá a bá fowó ra, owó la ó fi pa ọmọ alálùbárí ká àyà bí sílẹ̀. Ẹ ṣe àgbànà májáyé orí ẹ kò sí nǹkankan o. Onílàbúrú ayé ẹ̀kọ́ kò ní ṣe ẹ o. Adédàpọ̀ Ọláyínká ló ní kí ẹ o. Ó lẹ́ni ẹni lẹ́ni ẹni o, ẹni ẹni lẹ́ni ẹni. Àkìmá ilẹ̀ ní ìmọ̀sọ̀ ká mú kíkọ́ láyé ń bí. Ẹ ṣe Adégbènrò Adéwálé, ọkọ̀ Abímbọ́lá baby, congratulation ẹ. Bímbọ́ baby ó wà kádọ̀ kí ẹ délédélé. Àyàdéwálé o, ọmọlábí ń bọ́lá bí ń bọ̀ baby, màjáyé orí ẹ. Gbogbo ọmọ onífẹ́ àbúrẹ́, èèyàn máa dájú owó rẹ mọ́. Ẹ bá jayé títí, ẹ bá mi tọ́jú ẹ. Ọ̀ọ́ni o, ọ̀ọ́ni Ọ̀jájá second, His Royal Majesty Ẹni ìtàn Babátúndé ọmọ tó Gúúsì, Ọ̀jájá ẹlẹ́kejì o, Ọ̀jájá kejì o. Ọlá bàbá díọ̀lá, ọkọ tó ní Naomi ní ayaba ni bàbá ti rọba alátìró lórí Naomi olórí o ayaba. Bàbá Tadé ní ìkàwọ́, Adé ní ìkàwọ́, Ọlásọjí Adérẹ̀mí, ọmọ tó níríṣà Adé ní káwọ́, Ọlásọjí Adérẹ̀mí, ìwọ náà wà dàgbà ọlọ́ba ni ẹ ò bò dọ̀la o. Èrò káre lè fẹ́ o, èrò káre lè fẹ́ o, ee, Ilé Ifẹ̀ òye, èrò káre lè fẹ́. Mọ́remí Àjànsọ̀rọ̀, Mọ́remí Àjànsọ̀rọ̀, owó tó fún mi màmá gbà o.
Mọ́remí Àjànsòrò.
Iṣẹ́ ọwọ́ mi màmá gbà o.
Mọ́remí Àjànsòrò.
Aya tó fún mi màmá jẹ́ ó kú o.
Mọ́remí Àjànsòrò.
Ọmọ tó fún mi màmá jẹ́ ó kú o.
Mọ́remí Àjànsòrò.
Ọ̀jájá ẹlẹ́kejì o, kábíyèsí ọba Ògúnwùsì, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, máa jayé ọba lọ o, máa jayé ọba lọ. Ìfẹ́ ò ní bàjẹ́ lọ́la àwọn tó tẹ fẹ́ dó lọ́lẹ̀ Elédùmarè, ìfẹ́ ò ní bàjẹ́ o. Bí n bá wá jayé títí, gbogbo Supreme Gents, Supreme Gents Club of Lagos, Adédàpọ̀ Ọláyínká ọmọọba Àgbàna ó ní kí n kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Supreme Gents, ẹgbẹ́ yín ò ní bàjẹ́ lọ́lọ́ lọ́hùn ọba o. Látòrí president o, pẹ̀sì ẹgbẹ́ Akọ́rẹ́dẹ́ Fàátà ìmí Akọni, Akọni mi Kàrímù, Kàrímù Akórèdé, Akórèdé Gbogbo ọmọ ẹgbẹ́ ní ń kí ẹ. Wọ́n lẹ́ni ẹlẹ́yin ò ní gbà ṣe é ṣe, ó máa kó wa jẹ pẹ́ o. Akóredé ti yẹ yàtọ̀, akọni yóò wá kàńdọ̀ o. Germany of London, ó gbọ́ bí mo ṣe wí, ọkọ̀ Susan baby. Adérẹ̀mí mi Yétúndé, aya ti Karim, Mọ̀dà Tobias Bámidélé, Mama Tamara Ọláyínká, mọ̀dà tó ní Taofiki mi Akórèdé o, Akórèdé mi Junior. Ẹ ṣe tọ́jú Álìmù mi Ọlámilékan, mọ̀dà Jàmẹ́ mi Ọlámídé, Aládé Aládé mi Jàmẹ́ mi o. CEO CAF International Limited. CAF International Limited kò ní bàjẹ́ lọ́lẹ́ Elédùmarè ò lọ́lọ́ lọ́wọ́n ọba. Supreme Gents Club of Lagos, ẹgbẹ́ wa lẹ́gbẹ́ wa o, ẹgbẹ́ wa lẹ́gbẹ́ tiwa, ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ tó ràn ara wọn lọ́wọ́, ẹgbẹ́ tó ń fọmọ ẹgbẹ́ ẹ ní nǹkan dáadáa jẹ, ẹgbẹ́ tó ń fọmọ ẹgbẹ́ ẹ ní nǹkan dáadáa ṣe. Mo lẹ́gbẹ́ yìí ò ní ìbàjẹ́ o. Supreme Gents Club of Lagos, ẹ máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí náà ti rí. Ẹnjìnìà Káyọ̀dé Abdulkazeem ọmọ tí Balógun o, alias K-Money, K-Money of Manchester, Manchester nílùú London o. Èrò tó ń rèlú London, ẹ bá mi tọ́jú K-Money, ẹ bá mi kí K-Money. You go dey see money dey spend yo,
as you like yo.
You go dey see money dey spend yo,
as you like yo.
K-Money, owó ọwọ́ ẹ ò ní tán, ọ̀la ẹ ò ní parun. Owó ọwọ́ ẹ ò ní tán, ọ̀la ẹ ò ní parun. Ọba òkè má fi K-Money pa mí lẹ́kún.
Owó ọwọ́ ẹ ò ní tán, ọ̀la ẹ ò ní parun.
K-Money,
Owó ọwọ́ ẹ ò ní tán, ọ̀la ẹ ò ní parun. Ọba òkè má fi K-Money pa mí lẹ́kún o.
You go dey see money dey spend yo,
as you like yo.
You go dey see money dey spend yo,
as you like yo.
Ọkọ̀mọlọ́lá K-Money o, bàbá Tẹ́níọlá, bàbá Démọ́lá, bàbá Yétúndé, owó bàbá Fọlárìn, bàbá Tàǹjọ́lá Olúwọ láti débẹ̀ òwò ọmọ bàbá ni. Àwọn tìlú Manchester. Ẹnjìníà K, ẹnjìníà ẹ bá mi kí K-Money, mò ń bá ẹ lọ. Aṣọ́rúkọ lọ́rọ̀ ẹ̀ náwó náwó lọ́mọ. K, ìbí o ti gbé ní towó ṣe kò ní bàjẹ́, àlékún oore o, àlékún oore sí i. Wọn ò gbàgbé Badmus Ọmọládìpọ̀ ló jẹ́ wá sí ìwé, ẹ bá mi kí àwọn Badmus. Badubadu èlé nìyàn Badmus. Owó ọkọ̀ tàṣí sátúnmí Abíọ́lá àyà Badmus. Owó bàbá Toyib mi, bàbá Faruk, ọlá bàbá Farid mi. Aláṣẹ Wazatoy Global Ventures, Wazatoy ní Global Ventures, Wazatoy oníbàjẹ́ Global Ventures. Àìní ọmọ tó fọ́ ọ làwọn máa gbọ́ bí mo ṣe rí. Káyọ̀dé ọmọ Tayọ̀tọ́lá, ẹ̀yìn tìlú Manchester, Àyàntọ́lá ní Káyọ̀dé. London nílùú Manchester lọ́mọ ń gbé, ilé ọmọ lọ́fà mọ́jọ. Ànàmọ́ ló ń jọ fà o, ànàmọ́ ló ń jọ fà o, ànàmọ́ ló ń jọ fà o, ànàmọ́ ló ń jọ fà o. Bẹ́ẹ̀ bá rọ́mọ lọ fà ẹ fún wọn lánàá wọn, ànàmọ́ ló ń jọ fà o.
Ọmọ tọlọ́fà àmọ́jọ mi ọkọ̀ Jùmọ̀kẹ́ bébí. Bàbá Tọpẹ́yẹmí mi, bàbá Ṣìkẹ́mi. David Àyìndé, wọn ò gbàgbé Àjàyí, Àjàyí Olúwa ló ṣeun. Samuel ọkọ Yétì, Yétúndé bèbí mi Àjàyí o. Ọlá bàbá Samuel Àjàyí Adéwálé. Bàbá Tábígẹ́l Àjàyí o. Aláṣẹ Jan News Agency. Àṣírí ẹ tó ń bò yìí kò ní tí lọ́lẹ̀ Elédùmarè ò lọ́lọ́ lọ́wọ́n ọba. Balógun Kọ́hìndé ọmọ tí Balógun. Sùnbọ̀ ọmọ tí Kọ́dìrì o, Kọ́dìrì tó ń jẹ́ Sùnbọ̀ mi, ẹ bá mi kí. Aliamin Sultan, kó bá mi kí Farida o, kó bá mi kí Farida o. Balógun Kọ́hìndé, aláṣẹ Kẹ̀kẹ́ Motors, Kẹ̀kẹ́ Motors, ẹ bá mi kí. Òyìnbó tó ń ta mọ́tò. Wọ́n gbàgbé Musiliu mi Mukaila ṣáínṣáín, ọkọ Tẹniọlá bébí ṣáínṣáín, ọ̀rẹ́ Àyìndé. Ó máa ṣe Mukaila mi ṣáínṣáín, mo gbà fún ẹ tó. Ọkọ Tẹniọlá ó wà Kánò, owó bàbá Bẹ́kà, CEO Big Shine Store. Ṣáínṣáín lè níyàwó mi Àyìndé o. Ṣáínṣáín ó ń bá wọ ẹlẹ́nu kó sọ o, apalaba ti sọ̀rọ̀ máa jayé ọba lọ. Ọlọ́wọ́n ọba ló ní kórí bẹ́ẹ̀, ọmọ èèyàn kan ṣáínṣáín. Àwọn ọmọọba Láyínká Adédàpọ̀ Àgbàlá, ọ̀rẹ́ ó kì í ọ̀rẹ́ ikú dákun máa yá yìí o. Adédàpọ̀ ìlú Jẹ́sí lọ́mọ ọkọ̀ Fọlá Ṣadé. Àwòtẹ́mi Àyíndé fìdí mi o. Ṣé wọn mọ́ta Yọrìndé, director Worldwide Cadet, director Worldwide Cadet yẹn bá mi kí. Ṣéwẹ́ ṣéwẹ́ ọmọ ta Yọrìndé. Ọmọba Prince Adédèjì Àgbàlá, òyìnbó elépo oil and gas, ajáwọ̀ gbẹ́ owó elépo lẹ́yìn náà. Adédèjì ní ọmọ tàgbàdà o. Ọkọ̀ ti fún mi bébí ọlá bàbá máa ta mi, bàbá Benjamin, bàbá Abel mi. Ẹ bá mi tọ́jú Sáìdì mi ọmọ tajíjọ́ ńlá, ọkọ̀ Abíọ́lá, Abíọ́lá Àjíjọ́lá, bàbá Michael ọlá, bàbá Gabriel, bàbá Raphael mi, bàbá Testa Esther Àjíjọ́lá, aláṣẹ Torchlight Ventures Clearing and Forwarding. Àpápá lọ ọmọ wa ò tó gbé pawó wá sílé, ẹ̀yin tàpápá kò ní ìbàjẹ́ o. Ẹ̀jìnì Ọláyínká mi Yéṣùfù, ẹ bá mi kí Yúsùfù mi Ọláyínká Ṣìtàbẹ̀, ọkọ̀ mú ìbátú mi Èjìdé, Èjìdé ayaba ọlá, bàbá tá a sí mi, bàbá Ibrahim, bàbá Bọ́lọ́rẹ́, bàbá Kọ́ọ̀dù, bàbá Tàyíkẹ́ o. Wọ́n gbàgbé Comrade Abdulrasaq mi, Abdulsalam, ọkọ̀ tí Bukola bèbí lady kọ́ bùkì mi Bukola, ayata Abdulsalam, ẹ bá mi kí o. Abdulsalam, aláṣẹ Adidas Global Solution, àwọn tájìrà house, ẹ bá mi kí o. Gbẹ̀ngàn ọmọ ta ní má ṣẹ́hún, ọkọ̀ mo dúpẹ́ ẹ̀gọ́lá, mo dúpẹ́ sẹ́rí ìfàtú Àdùnní Adé, Àdùnní ayata ní màṣáhùn ọlá, bàbá Zainab, bàbá Sẹ́kì, bàbá Tabdu Kabir Àyìndé, bàbá Kabiratu Àmọ̀kẹ́ Adé, aláṣẹ Máṣáhùn and Sons Clearing and Services. Ọlárẹ̀wájú ọmọ.
Ọmọ Sanyẹ̀olú o, Anderson of Texas lamẹ́ríkà, ẹ bá mi kí ọkọ̀ tàjọkẹ́, Àjọkẹ́ orí àrọ̀, Àjọkẹ́ bẹ́ẹ̀bí. Bàbá Olúwa ti ṣe, bàbá ọba lolúwa, bàbá orí ọ̀fẹ́ Olúwa, aláṣẹ Anderson Haulage and Logistics ìyẹn nílùú Texas, ẹ bá mi kí wọn o. Aliu Abubakar mi, ọkọ Vivian bèbí, Vivian ayata Abubakar mi, ọlá bàbá Kadijatu Olúwa àtọkùn mi, ọlá bàbá Ibrahim mi Ayọ̀délé, bàbá Muftau àtọ̀dọ̀ olóríire, bàbá Zainab Abiodun, òyìnbó elépo, aláṣẹ oil and gas. Ibrahim ọmọ ti Yéésù fún mi, mo bẹ́ẹ̀ délédélé, ọkọ̀ Fáwùsà tù mí Àríkẹ́ Adé, ọlá bàbá Idris, bàbá Rukoya tù mí, bàbá Kudus, bàbá tó ní fàwáàsì mi o, Ibro United Ventures ajé a máa wà o. Olùṣọ́gà ọmọ tí bá ń wò ó, bá ń wò ó, Olùṣọ́gà ọkọ̀ tolúwa kẹ́mi, Kausara Kausara ayaba, bàbá tó yọ̀ sí mi Àbíkẹ́, ọmọ náà ní òkú lọ́lọ́ lọ́wọ́ ọba o. DSP Ajao Idris, Mrs Idayatu Ajao, Ayata Ajao Idayatu yẹn bá mi kí o. Mọ̀dàtà Abudulayi mi Abudulayi, Mọ̀dàtà Abdul Alim, Mọ̀dàtà Abdulazim, police officer ni ọlọ́pàá mo bẹ́rí bẹ́rí, alọ́lọ́pàá lẹ́gbẹ̀ẹ́ wa, ọlọ́pàá mo bẹ́rí bẹ́rí. Honourable Jamiu Ṣàṣọrẹ́ ooo, aláṣẹ Alimas Just Ventures, ọkọ Stella baby Ṣàṣọ, bàbá Aliyami, bàbá Taliba, bàbá Tàmírà, ẹ bá mi kí. Adéwálé Adékọlá, ọkọ Ọmọbọlá, Ọmọbọlá ayé Adékọlá, bàbá Lámídé mi Rọdíátù, bàbá ọlá mi pọ̀ sí Alima, àgbẹ̀lọmọ àgbẹ̀lọmọ, ẹ bá mi kágbẹ́ lọ́ba, iṣẹ́ àgbẹ̀ yìí ò ní bàjẹ́ o. Àyìndé ojú tèké, ojú tèké. Àyìndé ojú tèké, ojú tèké. Àyìndé ojú tèké, ojú tèké. Ibi tọrọ pa ò lè dé o, Ọlọ́run ti gbé wa débẹ̀ o, ojú tèké. Ẹ̀dá ò dàbí Ọlọ́run o, ojú tèké. Bírò tènìyàn ṣíṣe tẹ́lẹ̀dùmarè, ojú tèké. Ọlọ́wọ́n bó ṣe kówó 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 ìlú tó ń maráyé lù, David Àyìndé kò lè wò ó. Iṣẹ́ Elédùmarè, iṣẹ́ Ọlọ́run ọba ni. Mo lójú òní tì mí Àyìndé Dáfídì. Ẹni bá pé kí n kú ló máa kú o, ẹni bá pé kí n tẹ́ ṣóun ló máa tẹ́. Èèyàn tó bá ní kójú tì mí, òun lójú má tì o. Ọlọ́run ọba ń bẹ lẹ́yìn mi, Àyìndé Adé. David Àyìndé kò bàjẹ́ rí débi tó máa bàjẹ́ tí o, kò ṣubú rí débi tó máa dọ̀bálẹ̀ o, kò bàjẹ́ rí débi tó máa bàjẹ́ tí o, kò ṣubú rí débi tó máa dọ̀bálẹ̀ o. Débi dé kò pọ̀kẹ́ OPP Pa OPG ó pọ̀ gan. OPP Ayíǹde David ó pọ̀ pa. OPG Ayíǹde David ó pọ̀ gan. Àyìndé mo pọ̀ pa o, Àyìndé mo pọ̀ gan. David Àyìndé mo pọ̀ pa o, Àyìndé mo pọ̀ gan. Wọ́n gbàgbé David mi o, ọmọ má bá mi jẹ́, má bá mi jẹ́ mi David, project manager, Fibre Upstream Energy Solution, ọkọ̀dọ̀ káàsì mi, Ọlájùmọ̀kẹ́, Ọlá Bàbá Praise, Bàbá Pẹ̀rẹ̀ mi ò ṣeun, ẹ tọ́jú best man, best man, ẹ̀ẹ́mẹ́mú Frederick mi, aláṣẹ Edifice Consult, ọkọ̀ Nancy baby, Bàbá Tepsiba, ẹ kọ́kọ́ Nancy mi, Bàbá Epsiba. Ẹ má gbàgbé Yẹ́misí, Yẹ́misí Ọ̀nàlẹ́yẹ o, lẹ́ ọmọ Olùdẹ́gún, mama Tàǹjọ́lá Olúwa o, mọ̀dà Tàǹjọ́lá Olúwa, àbúrò ìyàwó yẹn nílùú Virginia, Virginia lamẹ́ríkà. Ayíǹde Aláàjì Kọlápọ̀ máa gbọ́ bí mo ń ṣe wí. Kọlápọ̀ Adésínà mi yìí o, òyìnbó èlé epo ẹ̀ka wọn Kọlápọ̀ o, aláṣẹ oil and gas, owó lówó èlé epo kò lè tán o. David Ayinde bóyá sọ̀rẹ́ èlé epo abẹ́rẹ́ o. Honourable Yẹmí mi Táíwò, gbọ́ bí mo ṣe ń kọrin. Yẹmí mi Táíwò èèyàn mi ní. House of Rep, Honourable mi o, Àbújá lẹ́yìn ìwà tẹ́ pé mo wá sílé. Ọkọ Chief Mrs Taiwo, London connection mi èjì rẹ̀ olórí ire. Honourable Alaba, Chairman, Ife South Local Government Educational Board, òun náà lòyìnbó èlé epo, Alaba èlé ènìyàn kò kí ẹ délédélé. Mrs Adédèjì Ẹniọlá, aláṣẹ Adogan Stitches, ìyẹn lẹ́kọ̀ọ́, ọ̀dàjọ́ mi lójú. Àwọn Tabiola ní France, ìyẹn bàbá Michael ní Abiola o, clearing and forwarding. Abiola ò rí ẹ kò ní burú lọ́jọ́kọ́jọ́. Ẹ tọ́jú Abímbọ́lá ọmọládùnjọ́ èyí o. Abímbọ́lá ni wọ́n pè é o, Bímbọ́lá ò rí ẹ kò ní burú o. Abim Canada, ìyẹn ní Toronto, wò ó kí ẹ kí ẹ o. Bàbá Yẹsùn mi, aláṣẹ Abim Motors, aláṣẹ Abim Oilage, ajáwọ̀ bá ẹ̀ẹ́dẹ̀ bá ń sami. IMB Connections, David Ayinde wo gbàgbé yìí o. Ẹ̀yin tá IMB mo kí wọ́n kí wọ́n o. Èrò bá mi káwọn mú Tairu mi o, mú Tairu àtàfọlábí mi fọlí jòjò àti Dòwú. Wọn gbàgbé Blaki Charles ibi Tayọ mo kí ẹ kí ẹ. Yéṣu fún bọ́dì mi, Yusuf mi ò bọ́dì. Túndé Túndé landlord, landlord, mo kí ẹ tún lápá mi o. Ẹ bá mi tọ́jú Bọ́lá, Bàbá Sobop, Room Sisters, gbogbo yín pátápátá, wọn ò gbàgbé yín o. Omi ọmọdé gbé ń ró ẹ̀yin tí ilé owó Union Bank ṣàlọ́ ọmọ wa tó gbé pawó wá sílé. Mọ́dà tèmi Táyọ̀, mọ́dà bíbí Táyọ̀ yóò ṣeun. Ẹ tọ́jú Mr Josiah mi o, Josiah ìyẹn wá láti London, Josiah mi o. Ọkọ̀ tí tóbi lọ́ọ̀bà Adégbénró, mọ́dà tèjì rẹ̀, ìyá méjì wọ́n gbàgbé Michael mi o.
Ọkọ̀ Tolúlọpẹ́ mi olùṣesí. Tolúlọpẹ́ mi kò má bàjẹ́. Ẹ tọ́jú Bọ́lájí, Àbọ́lájí Adégòkè. Cam Joinery Nigeria Limited. Bàbá Tọ́lá mi lè kọlù òkòso mi o. Bàbá Monísọ́lá, bàbá Ọlárẹ̀wájú. Ẹ tọ́jú kọ́hìndé o. Èjìrẹ́ òkú lẹ́yẹ. Bàbá tóbi tóbi bàbá Daniel o. Ọlá bàbá David, bàbá ti fẹ́ràn mi o. Aláṣẹ Kenwood Nigeria Limited. Ajá ọgbà ẹ̀ẹ́dẹ̀ bá ń ṣàmì. Alájí àfíìsì ní Rájí. Rájí tó jẹ́ àfíìsì mo kí ẹ kí ẹ o. Ọkọ̀ Kúdírà tún ó mọ̀ pé ayaba. Ọlá bàbá rọ̀dí àmì. Bàbá rọ̀dí àtún yóò ṣe o. Aláṣẹ Rafood Ventures International Limited. Ìyẹn ní Mushin lẹ́kọ̀ọ́. Importer and exporter tó ń pawó. Ẹ̀yin ọmọ Mushin oníbàjẹ́ o. Àtẹ̀njìnìà Fisáyọ̀ mi o. Ẹnjìnìà Fisáyọ̀, number one engineer. Ìyẹn fọ́ ní kábíyèsí ọ̀ní ìṣà o. Home and abroad. Nílé lóko ń pẹ́ lágbègbè o. Ẹnjìnìà máa jáyé orí ẹ lọ kò sí nǹkankan. Ẹ tọ́jú ẹ́mbáàsì Bobos Nigeria Limited. Bàbá Fèyí, bàbá Ẹniọlá, bàbá tàbí náà sí mi. Àwọn ọmọ tọ́lá ń fún ẹ kò máa ní ọkọ̀. Wọ́n ò gbàgbé Ṣàrún Oòduà, Ṣàrún Oòduà nílé Ifẹ̀. Ọláyíwọlá láyé Oòduà kò kí ẹ kí ẹ o. CS Secretary of Oòduà Ìdòwú ọmọ ti Salami mi o. Àti Ṣeun Ẹmẹsẹ̀, ẹ tọ́jú Piero Ọọ̀ni of Ifẹ̀, gbogbo yín pátápátá. Lábúrú ààyè kan kò ní ṣe wá o. Àgbàdà ló ní kí wà o. Adédàpọ̀ Ọláyínká. Àgbàdà mà ní kí wà abẹ́rẹ́ o. Adédàpọ̀ Ọláyínká o.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Ẹ tún pé kí n gbọ́.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Láyínká.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Adédàpọ̀ yìí.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Àwo ṣáínṣáín.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Àwo Dèfídì Àyìndé.
Ọmọọba àgbàna. Ọmọọba àgbàna.
Ọláyínká.
Ọmọọba àgbàna.
Adédàpọ̀.
Ọmọọba àgbàna.